Bukky Smart ó pọ̀. Tẹ́ bá gbọ́, is plenty. Ah, universe ni ìfowópamọ́ fẹ́, universe ní tó ra jókòó yìí, ó kárí àgbáyé ni ọmọ tó ń sọ. Bó ṣe gbogbo ìtàn sọ pé mo sáré di ọmọ ta, pé mo sáré di ọmọ ta, wọ́n sún mi débẹ̀ ni. Ọlọ́run.
Ṣe lè gbá wa gan débẹ̀?
Tí wọ́n ní sọ pé mo sọ̀rọ̀ jù.
Rárá, Paso, right on.
Àdá fún un. So ó ṣẹlẹ̀ ni pé ibi ṣe dé rehearsal ground ń jẹ́ àtọmọlúwàbí tá à ń ṣe rehearsal lórí field, tá à ń ṣe rehearsal, àṣà àwọn kan ti rò pé ọmọ ló nà báyìí, wọ́n á bí báyìí, ta ló ń fẹ́ sá, ta ló ń fẹ́ ẹ ṣàṣàrà yín yá, ara yín ò yá. Bí mo ṣe gba suspension ọ̀sẹ̀ 3, ìgbà tí máa padà dé láti suspension, ọ̀gá mi pè mí pé tó bá bí ẹgbẹ́, ta ló ń fẹ́, sọ pé èmi ni. Mo ṣe wọ ọmọ Ọlọ́run kó bẹ́ẹ̀ nù.
Kẹfì yẹn kí wọn.
Wà ta ló fẹ́? Ọ̀gá mi nìyà ṣé ìṣeré ni, kí ló kàn pẹ́ ẹ pọ́ra yín lé o. Ah, mi di tout ni o, mi tó sún mi di crime act. I decided to stop being the woman type, yeah, like tó máa tètè wà engrossed or enter tó bá dúró tán, ọ̀gbẹ́ni wọ́n ń pè ẹ̀dẹ̀ ní sùúrù ṣe pé mò ń ṣe nǹkan lọ́wọ́.
lady, womanly figure. Ọmọ tètè enter àwọn yẹn,
Ah, mò ń bọ̀. Ṣé ó yóò pa lọ́gàá? Ẹ sọ fún ọ̀gá pé mò ń bọ̀. Ah, máa ṣe nǹkan tó kí tó ọmọ yẹn ò gbádùn. Ah, ọmọ yẹn sún bí wọ́n ṣe ń and from there I now forgot that obìnrin ni mí, ọdún background mi náà ó lè díẹ̀.
Bó ṣe fi lélẹ̀ sí ti yín.
Gbogbo wa ní ẹlẹ́ran ara. For any location tó bá máa lọ, mo ti pè yín síṣẹ́, ẹ make provision níbi tí máa sùn. Kò yẹ pé kí n débẹ̀ tán kí wọ́n ní ẹ̀yin mẹ́fà lẹ máa ẹ̀yin lẹ bá mi manage.
Sùn sínú yàrá.
Ẹ mọ̀ pé yàn mí ní àbúrò mi kan náà fẹ́ ẹni tó ń bọ̀ yẹn, àmọ́ nǹkan tí ẹlòmíì ẹ lè sùn pẹ̀lú ẹ̀ tó bá snore, ẹlòmíì breathing ẹ̀ lóru ó máa ń wà Ó máa ń wà frightening.
Òun jẹ́ àti tó lù lára. Noisy, heavy. Okay, frightening.
Yes.
Màmá dáyà jáyàn.
Yes, mo láti bọ́ sílẹ̀ wá sùn. Ẹ mọ̀ àwọn sound ẹ pé kò dé ó mí nìyẹn. So industry náà láti look into that. Then whatever you want to let be scripted. Ẹ jẹ́ ká ní script ká tó dé location. A máa rí bá lágbára Ọlọ́run, ẹni ṣọ́kú mọ́ àlóyè lágbára Ọlọ́run, 100 peace out.
Ó ṣe 100 ẹ̀jẹ̀, ó pọ̀, ó pọ̀. Sorry. Ah, ah, ẹ wà kí ni gbogbo yẹn? Ah, àlàyé gbójú ń bẹ wá.
Ṣé lórí set náà?
What are you doing? Kéèké, ah.
Kò sí empty bottle bí báyìí.
Empty, ah no, ẹ má
Sáré báyìí aláyẹ anybody bí mo ń bọ̀.
Ẹ má
Empty dà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà lètò. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ètò ni, ẹ bá mi wá nǹkan kẹ́ ẹ fìdílé. Káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti òkè òkun ní àlejò tí mo gbé wáyé ni wọ́n ti mọ̀ wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n. Ṣe mọ̀, mo ti sọ tẹ́lẹ̀, mo ní tẹ́ bá rí wọn, obìnrin tó ń ṣiṣẹ́ téèyàn mọ̀ wípé àà, kí ló dé, kọ́lọ́run máa fi ṣẹ́yìn gbogbo wa. Ìgbà tí mo tún tẹ̀síwájú nínú ìwé wọn tí mo ń kàwé yẹn lọ tán ṣí wàhálà yẹn fún mi, mo tún rí i pé wọ́n lọ Mẹ́kà. Mo ní wá wàhù, wọ́n tẹ̀ wàhù, kí gangan ni iṣẹ́ tí wọ́n ń ṣe nínú iṣẹ́ entertainment yìí, àti pé báwo náà ṣe rìn tán tiẹ̀ ṣe já wọnú ẹ̀. Gbogbo ẹ̀ náà la máa mọ̀ lórí ètò, torí mo máa kí nọ́mbà wọn lára mi pé fire as in I will engineer her, I will ignite her so that she can tell us what we want her to say. Orúkọ tèmi ò yí padà o, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ẹ bá mi wá nǹkan fìdílé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò Oyinmomo ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Àlejò wa lórí ètò lẹ́nìí, a máa ń pè wọ́n ní Bukky Smart. Ẹ káàbọ̀ sórí ètò wa mà.
Ẹ ṣé olóòtú, ṣé dáadáa mo bá yín?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dáadáa la wà. Nítorí yellow yìí gan, tí ò bá wà dáadáa ò sábà ń wọ yellow. It's such a bright colour, you look very good.
Thank you.
Ah, ẹ bá wa yọ ogójú yín, ẹ jẹ́ ká rí yín.
Ẹ ṣe pé kí n yọ ṣá.
Ẹyọ, ẹyọ, ẹyọ.
Ṣé kò ní padà wọrí yín?
Ayọ̀, ẹ má jẹ́ kó wọ́ọ̀rì wa, má lọ.
Síbẹ̀ mo ti yọ sọ.
Ah, kí ló dé? Bọ́dẹ́ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí náà. Ohun tẹ́ fi wọlé yẹn gan, mo mọ̀ pé ohun tẹ́ máa ń sábà ń lò nínú eré àgbéléwò ni wọ́n ti padà sọ yín di tout. Ìtorí most times I wonder, I say, why don't you use Bukky Smart for a housewife? Kọ́ tiẹ̀ róró àti bùbá. Bá bàbá yín lórí joggers bẹ́ẹ̀ ṣe wọ tòkè tilẹ̀ ìbá ẹ̀mí èrò bóyá ẹ̀wọ̀rọ̀ àti bùbá nu movie rí. Ta ni Bukky Smart àti pé báwo lẹ ṣe wọnú iṣẹ́ yìí?
Ẹ ṣé gan, mo appreciate. Kí n tó bẹ̀rẹ̀, jẹ́ kí àwọn olólùfẹ́ mi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Ẹ ṣé dáadáa mo bá yín. Mo dúpẹ́ ọkọ àdúró tí ẹ ṣe o. Ẹ a máa máa yára wa pẹ́ lágbára Ọlọ́run. Mi ní rí yín banújẹ́, ẹ̀ ní rí mi bú sẹ́kún lágbára Ọlọ́run. Àǹtí mi, Bukky Smart, ó pọ̀. Tẹ bá gbọ́ is plenty. Ah! Universe ni ìfowópamọ́ fẹ́, universe ni tó ra jókòó yìí. Ó kárí àgbáyé ni ọmọ tó ń sọ. Because I started off from my office. I happened to work with Lagos State. I happened to work with my good boss. Àwọn tó yẹ pé wọ́n ti rí mi bí ọmọ gidi tí wọ́n fẹ́ kí kọ̀ọ̀kan má ẹ̀fọ́ ọmọ yìí lẹ̀. Mo kàn gbọ́ tó ń sọ́njọ́ kan, kí ló dé jẹ́ pé tí wọ́n bá dé sọ́fíìsì ní ọ́fíìsì máa everybody máa bẹ̀ sí jíjà.
Inú máa dùn, gbogbo máa jí.
Ẹ tó fẹ́ iṣẹ́ tẹ́lẹ̀, Ọlọ́run ọba o.
Bá ń gbọ́ jí, don't sleep.
Kó bẹ́ẹ̀ náà, ìyá máa waste talent yẹn.
Ẹ ti lọ wájú.
Ọlọ́run wọ́n ẹgbẹ́ mi tí a bá ayé nìyẹn pé ọmọ ayé máa bọ̀ ká gbé ẹ̀rìn àti ọ́fíìsì ni mo ti ní link yẹn. So a colleague introduced me to a friend, his friend, and I started learning all about acting. I did about 3 years, Ìkẹjà precisely.
Training.
Yes.
Ọ̀dọ̀ ta lẹ ti kọ́ṣẹ́?
Ọ̀dọ̀ Prince Eyinwùmí ní Ìkẹjà local.
Ibẹ̀ lẹ ti kọ́ṣẹ́, ẹ ṣe 3 years.
Ìkẹjà local, yeah. Yes, mo lè ṣe graduation ẹ mọ̀, I was very excited about it. And to the glory of God, mo ti over 20 years in the industry. Bó ṣe gbogbo ìtàn ẹ̀ sọ pé mo sáré di ọmọ ta, pé mo sáré di ọmọ ta, wọ́n sún mi débẹ̀ ni. Ọlọ́run.
Ṣe lè gbá wa gan débẹ̀?
Tí wọ́n ní sọ pé mo sọ̀rọ̀ jù.
Rárá, Paso, right on.
Àdá fún un. So ó ṣẹlẹ̀ ni pé ibi ṣe dé rehearsal ground ń jẹ́ àtọmọlúwàbí tá à ń ṣe rehearsal lórí field, tá à ń ṣe rehearsal, àṣà àwọn kan ti rò pé ọmọ ló nà báyìí wá bí báyìí, ta ló ń fẹ́ sá, ta ló ń fẹ́ ẹ ṣàṣà, ara yín yá, ara yín ò yá. Bí mo ṣe gba suspension ọ̀sẹ̀ 3 ni. Ìgbà tí máa padà dé láti suspension, ọ̀gá mi pè mí pé tó bá bí ẹgbẹ́, ta ló ń fẹ́, sọ pé èmi ni. Mo ṣe wọ ọmọ olówó nìyẹn.
Kẹfì yẹn kí wọn.
Ọlọ́run kó bẹ́ẹ̀ nu wà, ta ló fẹ́? Ọ̀gá mi nìyà ṣé ìṣeré ni, kí ló kàn pẹ́ ẹ pọ́ra yín lé o. Ah, mi the tout ni o, mi tó sún mi dé crime act. I decided to stop being the woman type, yeah, like wọ́n máa tètè wà engrossed or enter tó bá dúró tán, ọ̀gbẹ́ni wọ́n ń pè ẹ̀dẹ̀ ní sùúrù ẹ pé mò ń ṣe nǹkan lọ́wọ́.
lady, womanly Ọmọ tètè enter àwọn yẹn,
Ah, mò ń bọ̀. Ṣé ó yóò pa lọ́gàá? Ẹ sọ fún ọ̀gá pé mò ń bọ̀. Ah, máa ṣe nǹkan tó kí tó ọmọ yẹn ò gbádùn. Ah, ọmọ yẹn sún bí wọ́n ṣe ń and from there I now forgot that obìnrin ni mí, ọdún background mi náà ó lè díẹ̀.
Bó ṣe fi lélẹ̀ sí ti yín. Bóyá ká wo no background yẹn díẹ̀, because mo mọ̀ wípé Ọlọ́run fún yín ní àwọn ọmọkùnrin pé ní gbogbo àwọn ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún yín, ọkùnrin ní gbogbo wọn.
Kábíyèsí. Yes, sir.
Ṣe mọ̀ tí obìnrin bá pẹ́ láàrin ọkùnrin náà, àbí obìnrin tó ń gùn mọ́ ọkùnrin, wọn ní ó máa ní tendency òkè láti ṣe bíi tiwọn. Ṣé ó wà lára ẹ̀?
Ẹ jẹ́ free background mi proper, ẹ ti bẹ́ ọ̀yà nìyí, Ọlọ́run.
Mo gbé yín débẹ̀, mo lọ tẹ̀sí ìjọba
Ọlọ́run Ọlọ́run ẹlẹ́jọ́ bọ̀ náà.
Mo gbé yín débẹ̀ tán.
Ẹ má bínú lé jàre.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀
Ọlọ́run is in the blood. Proud lẹ́yìn náà.
Ah, lọ ṣàánú. Ó dà mo gbọ́.
Ṣe rí bàbá tó bí mi, àwa seven, èmi nìkan lóbìnrin.
Six boys, ọkùnrin mẹ́fà.
I'm telling you, so what I do most is men things. Mi kò lè di bí ẹwà yìí ṣe boxer ní ayé wọ̀ jáde, kò yé yín. Agínà fi wọ kọ́ mú gbàtọ́ ọlọ́pàá tí ń mú mi gidi ibẹ̀ tí ń kó fóòmù sí pé àṣẹ ìṣeré ni wàá ju obìnrin sẹ́ẹ̀. But my upbringing has always been for my dad, my siblings, my brothers.
Boys.
So I've been used to doing those rough things. I don't get too comfortable in the midst of àwọn obìnrin. Sorry to say, òyìnbó mi pọ̀. Mi ò comfortable pẹ̀lú ọ̀rẹ́ obìnrin because máa fẹ́ máa ṣe jágajàga jágajàga, máa wọ pé kí ló ń ṣe lè kọ̀ọ̀kan.
Like Ẹ ní láti jókòó bí lady, cross ẹsẹ̀, make it finicky pecs and all of that.
Kí ló ṣẹlẹ̀ gangan bó la já sí báyìí? O baby, ìgbà tí wọ́n ní kí n máa ṣe makeup, it took me time to start doing this. I don't like doing this. This is not me. I like being too simple.
Very natural.
Yes, I like it very simple. I don't want anything tó máa jẹ́ kí n look out of myself tí mi ní lè free. Tí bá dé party, ẹ má fún mi lóúnjẹ, ó kéré gan. Bọ́ jẹ́ kí DJ yín ní orin gidi o, àbí kéléré yín máa lùlù àlòjù, àdùnní máa jó di ilẹ̀ mọ́ ni. Ǹdẹ̀ ní wò pé ta ló ń wò mí. So I don't go to parties for people to look at me. Tó bá di pé "Can I have your number?" ní party, ijó tí mo jó náà ń wò. But that is just one of my ways of having fun. I don't feel at anything. When I go with friends, obìnrin wọn máa wọ̀ mí wípé máa ìtìjọ jókòó, oníkan ò tíjọ.
Kí ló ṣe bóyá kí dúró náà bó ṣe ń ṣe. I don't want those things. I just want to be me.
Be yourself.
I've always been with men and boys and I like that lifestyle.
Ó dà, ká tó tẹ̀síwájú, ẹ̀yin èèyàn wa lórí ètò lénìí, Bukky Smart, àwọn náà ni àgbàlálejò. Mo mọ̀ wípé ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé àti ìlọjìnà, ẹ farabalẹ̀, ẹ máa ṣe kí ni, ẹ máa bá wa bọ̀. Ẹ tábánikà wo Bukky Smart as a wife, a mother, a business woman tó tún ní talent, tó ń ṣe eré àgbéléwò, tó tún wá jẹ́ civil servant, báwo lẹ ṣe ń kó gbogbo ẹ̀ papọ̀? Torí bí daddy bá nídìí yín, àwọn ọmọ náà nídìí yín, iṣẹ́ náà á demand, ẹ tún fẹ́ lọ fulfill ara yín gẹ́gẹ́ bí actor. How do you juggle?
I don't know. It's just good though. It's just good because before I entered into the industry, before I ventured into it, kí n tó bẹ̀rẹ̀ rárá, mo bẹ̀ ọkọ mi pé kó jọ, pé kíní wà lọ́kàn mi, pé it's like ó ń worry mi, mo láti máa ṣe, and he said a yes. I asked again, he said a yes, and the third one was like, "Will you be able to me when I'm not home?"
manage
Commit? But I said yes. So that settles my home. I don't go out without making sure pé ilé mi wà in order. Mo máa ń ṣe oúnjẹ dáadáa sínú fridge, mo lè ṣe ọbẹ̀ a week, mo lè ṣe 2 weeks because I have all guys. So bó jẹ́ rice, bó jẹ́ iṣu, bó jẹ́ wà, I just go and take the stew there. So I'm okay with that. The other one, my work as a civil servant, I do work Mondays to Fridays. Most time tí bá níṣẹ́ jù, mo máa ń fi sínú leave mi. Yes, because I work from Thursdays. Tí bá wà ní Thursdays, Friday tí bá ti kúrò ní office, mo ti wà pẹ̀lú báàgì mi. Ó di ìdájí Monday ngbà mí ni màá tún resume.
Màá tún padà sọ́fíìsì.
So that is the office. And I do rent house as well. Mo ní rental business. But I got kids to do that. Then my personal life mi gangan ló ń affect díẹ̀ díẹ̀.
Gẹ́gẹ́ bí obìnrin.
Mi fi bẹ́ẹ̀ mi mọ̀ máa mi fi bẹ́ẹ̀ ní àyè tèmi. I don't really get people to check on me. I do check up on all my kids.
People, ẹ̀yin lẹ ń check àwọn èèyàn, ẹ̀rẹ́ ní tí ẹ béèrè yín pé.
So yẹn nìkan ló máa ń jẹ́ kí n feel sad. But to the glory of God, I must say Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah.
Nínú ọ̀rọ̀ yín, mo rí i pé ẹ sọ pé ó ti tó 20 years, ti lò kọjá 20 years kẹ́ tó bẹ̀rẹ̀. Àmọ́ kó tó di pé a mú 20 years yẹn, ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, a ṣì wà ń kalẹ̀, ẹ máa bá wa kálọ.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.
Pàdí mi hustle lọ, má jẹ́ kó sọ fún ẹ̀kọ́ tó bọ́ọ̀kù lọ. Aláyé mi sáré tẹ bọ́tìn lọ. Gbogbo nǹkan kọ́ ló máa fi ń jọ́gọ̀ jọ̀jọ̀. Ká lọ jẹ chopping chop. What up, my people? I go by name of Babi. Fuck what? Fuck shit. Yeah? Every morning tẹ́mi bá jí ń tọ̀dọ̀ mi o, Oyinmomo TV ni máa ń wò. Ìwọ ń kọ́ ọ̀rẹ́ wa, kí ló máa ń wò? Sọ̀díkì, ó lọ jọ́gọ̀, kò dẹ̀ mọ̀ pé wèrè pọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀mí lọ kẹ́yọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà lẹ́tọ̀. Like I always say, this is where we add honey to the spice of life. Lórí ètò lónìí, Bukky Smart, àwọn náà ni à ń bá fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa bí wọ́n tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wọn tó fi di ìlú mọ̀ọ́ká. Ẹ sister mi, 20 years no be kèrèmí, no be wàsà. Ọmọ tó bá mú 20 years báyìí sìn, tí ò bá ṣe ti ASUU kọ́ lọ́ ràn wá lọ́wọ́, ó yẹ kó tún máa fẹnu lé graduation báyìí. 20 years in the industry, movie wo ló gbé yín jáde, àti pé àwọn ọmọ wo ló tún wá bí lẹ́yìn yẹn?
Actually, first movie mi, and that was in 2008 precisely, was Maroro.
Maroro.
Yes, Old Style. It's a true life story. I don't want to go into it, but it's a story that pé mi gan tí mo ṣe, ìgbà tí mo wò, mo ń sunkún. So lẹ́yìn Maroro, mo ṣe Ìtàn Mi, My Story. Mo ṣe Abuja Shortcut. And the most recent is Doubt, Iyèméjì. I did that with Bọ́láńlé Nínàlọ́wọ́. And nínú gbogbo ẹ̀, mo lè sọ pé the most recent ló yí hit jù because everybody keeps making reference to it.
Iyèméjì.
Everybody keeps making, even ẹlòmíì máa ń pè mí Jọmí lójú because character orúkọ tí mo lò nínú Doubt is Jọmí lójú, and they still believing that I'm not open to do something soon, inshallah.
Okay, so far so good for productions láti ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Then àwọn tẹ́ ti bá wọn ṣe, àwọn tẹ́ ti bá wọn èèyàn ṣe ń kọ́?
Ṣé kí n máa káàdì?
Ṣó ní figure ṣe lè fi yé sí?
Kò ní figure.
Kò ní figure.
Mo ti lose track.
Tó bá tiẹ̀ ti di pé artist wà tó ti lose count iye iṣẹ́ tó ṣe, ó yẹ ká máa sọ pé alhamdulillahi lóòótọ́. Àmọ́ nínú gbogbo ẹ̀ káàkiri, kí làwọn nǹkan tẹ́ rí gẹ́gẹ́ bí nǹkan ìpèníjà tó ti ṣẹlẹ̀ sí yín? Because mi ì fẹ́ sọ pé kan stereotype èèyàn pé ókè ọmọ ta lẹ́ni yín ṣe, ó good for ọmọ ta, ẹ jẹ́ ká máa lò fọ́mọ ta. Mi ì fẹ́ sọ pé ó máa ní disadvantage, àbí báwo lẹ ṣe rí sí? Kí làwọn nǹkan ìpèníjà tẹ́ ti rí lẹ́nu iṣẹ́ yìí?
Mo ti ní so many ones, but me believe in one stereotype me. I can do so many other roles. Like my third movie was the Abuja, no, My Story, ìtàn mi. Mo ṣe arúgbó all through. Mo padà dé hospital because I kept doing like, ẹ mọ smile o, ẹ mọ smile, ọkọ mi, ẹ mọ já o.
You kept bending.
I did it for like 10 cents. And then it was directed by Adebayo Tijani, my able director, and I did it well. Tèmi gan mọ̀. But the only thing was that I was having back pains. Sharing challenges, location, number one. Tó bá pè yín sí location and you're not kit up pé àti àpò ẹ kó ti kún, kó dẹ̀ ti wà focus pé iṣẹ́ yìí 2 days ó lè last 3 days, ó lè padà last 4 days. You plan ahead. But ìgbà táwa ń kọ́ṣẹ́, kò yé wa dáadáa tá a ṣe bẹ̀rẹ̀. I believe pé tó bá ní one day, mo kàn lè sọ fún wọn nílé pé one day ni o, whatever tí n bá gbà, one day.
Day.
Láti one day á di 2 days, and by the second day ó tún lè wọ third day. So go through a lot of challenges, maybe the kí ni pé the sleeping position you get, pé ó yàtọ̀ yóò tí lè gba the hotels, the security, the surround, health wise.
Hotels, ibi tán bá fi yín sí.
Health wise, security wise, we go through challenges with that. Then at times, tẹ́ bá dé locations, tẹ́ bá ti preempt pé I've been to a location. I was at Ilé Aláyọ̀. Kí tó lọ sí Ilé Aláyọ̀, my big dad called me, bàbá mi, Adébáyọ̀ Tijani, Adébáyọ̀ Salami. He said, "Bukola, can you go to Ibadan for like 3 weeks?" I don't stay out that long. I don't, because of my family. I was like, màá lọ bí ọkọ mi sà, Àdùnní sá lọ bí ọkọ ẹ̀, ṣó máa lè gbà kó lọ 3 weeks?
Weeks.
Máì tí court sá, Fẹ́mi Adébáyọ̀ wà níbí, Tọ́pẹ́ wà níbí, gbogbo wọn ń gbọ́ wá, speaker ní fóònù ẹ̀ wà, ṣó máa lè lọ 3 weeks? Àná mo ti gbọ́ sá, mo ṣọ́ máa lọ bọ́ ọkọ mi, mo ti kúnlẹ̀, ṣùgbọ́n kí ló dé? Ẹ mo fẹ́ sọ fún yín pé ẹ báyìí báyìí báyìí, ó dẹ̀ máa lọ. I felt sad. Ó dẹ̀ máa lọ yẹn, I was expecting him ah, 3 weeks, báwo lè máa ṣe?
Ó ti pọ̀ jù bí wọ́n
Because I wanted to get back to bàbá àǹtí ọkọ mi ní pé màá wálé bí ẹ̀ẹ̀mejì láàrin kọ̀ọ̀kan because I'm not used to staying out that long. Máa lọ kó máa lọ náà, ṣe bí àwọn ọlọ́pàá ẹ̀, at least wàá tẹ̀ lọ ṣé ògbógbó. I now go there. I'm not used to Ibadan. I'm not used to traveling. So hotel tá lò is about 5 minutes drive to Femi Adebayo's house. His house is where the location base is. Wọ́n kọ́kọ́ ilé yẹn sí a plot after.
Set up tó ṣe.
So what I do every day was that hotel, Femi Adebayo's house, hotel, hotel, and I got depressed. Yes. So I had to I swear down.
Depression setting.
Because mi mẹ́rin tí máa lọ bá ṣeré, mi fẹ́ kọjá àyè mi, mi fẹ́ kọ́ ní pé ó ń bá àwọn kan rí, mi fẹ́ kọ́ ní pé ìkọta ní kó wá ṣe ń bá dùn.
Ẹ̀kan try láti wà careful.
Kọ́ nìyẹn, because discipline ni ó ní acting. Everybody is watching you. Ẹ gbàgbé pé mò ń ṣe crime, mò ń ṣe kíní, ẹbí wọn dáadáa. Wọ́n á jẹ́ mo kàn kẹ́ mọ̀ pé Àdùnní Àdé Bukky Smart o, mo lẹ́kọ̀ọ́ tèmi gan mọ̀. Mi dédé tọ́yàn tó ń mọ̀ kan tí bá ní mi mind láti ṣe. But don't ever think you can spite me or look down on me pé báwọn tèmi ṣe jẹ́ àbí kó wá a lè lo fast one ọ̀nà màá kígbe fáwọn Ẹ màá kígbe ká gbọ́.
sáré enter ẹ̀.
So based on that, mi lè lọ sí anywhere, mi lè pé anybody. Mo padà sékòó, máa lọ another 3 days with my family to get myself settled. So that is one of the challenges. You get to do out more of outside than being inside.
Inside.
And when you're outside, you see things you don't even like. I can't say much on.
Ẹ̀dẹ̀ máa ní láti faradà, ẹ fi ṣoṣù, ẹ fi para.
I'm telling you, mo ti sunu mọ́tò nínú òjò, mọ́tò mi ò dẹ̀ ní AC mọ́jú ní location, and I was up to like 1. I saw the PM, was like, "Alájà, ẹjọ́ mo ń bọ̀ mà, Smart, ẹjọ́ mo ń bọ̀." Two, nobody. Three, títí di wọ́n lọ sùn ni.
Dẹ̀ lọ bẹ́ẹ̀. Àwọn dẹ̀ lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, nínú mọ́tò ni mo wà tílẹ̀ fi mọ́, òjò wọn rọ̀ mọ́ àwọn wind down kátẹ́gùn lè máa You get that it's not easy.
Kó má tún pààyàn sínú mọ́tò. Kódà Nínú gbogbo challenges, ìpèníjà tẹ́ ti sọ yìí, ètò Oyinmomo kan ṣe ètò tá a fi ń ọ̀rọ̀ wára wa lẹ́nu wò, a gbọ́dọ̀ tún máa proffer solution.
Ní èròǹgbà tí yín, kí lè rò bóyá àwọn actors ẹgbẹ́ yín lè ṣe láti mitigate àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé ó ń ṣẹlẹ̀ yìí? Ìtumọ̀ ni pé báwo lọ́n ṣe lè dẹ́kun ẹ̀, báwo lọ́n ṣe lè help artists gan? Ẹ̀yin tẹ́ fall into depression, do you think it will be okay pé bóyá kí medical team máa wà ní location pẹ̀lú yín, àbí kó máa ṣe adequate provision? Kí lè rí sí?
The first thing is that location bá ti wà lengthy jù, kò kí n dá. We should have a break. At least bó tẹ̀ jẹ́ 3 days tí wọ́n bá shoot at a stretch or 4 days, a ní ọjọ́ kan tó máa fi lọ́lé, á fi refresh, ó lè padà maybe on the sixth day kó wá shoot, because tá bá jọ wà pọ̀ yẹn, ta kò jọ ń fìdí gbòdì, ẹni tó ti kọ́ àárẹ̀ mi, ó máa fi wọn ẹnì kejì, ẹni tó ti ní tẹ́lẹ̀ kò ní fẹ́ sọ síta. Ó lè jẹ́ tó bá ń shoot ló máa dédé slump. Some people hold it in their body though they are not feeling fine, even the crew. Wàá kọ́ máa gba orí ẹ̀, mo rí fún ẹ, mo ti lo paracetamol, mo ti máa gbó. No adequate health care even for the crew gan yẹ kán ní health system. They should health person gan, yes, The medical person should be included.
Somebody, health personnel.
Yes, it should be included to the crew at any location. The second one is that gbogbo wa ní ẹlẹ́ran ara. For any location tó bá máa lọ, mo ti pè yín síṣẹ́, ẹ make provision níbi tí máa sùn. Kó yẹ pé kí n débẹ̀ tó kọ́ ní ẹ̀yin mẹ́fà lẹ máa ẹ̀yin lẹ bá mi manage.
Sùn sínú yàrá.
Ẹ mọ̀ pé yàn mí ní àbúrò mi kan náà fẹ́ ẹni tó ń bọ̀ yẹn, àmọ́rùn kan tí ẹlòmíì ẹ lè sùn pẹ̀lú ẹ̀ tó bá snore.
Òògùn jẹ́ àti tó nù lára.
Ẹlòmíì, breathing ẹ̀ lóru ó máa ń wà
Noisy, heavy.
Ó máa ń wà frightening.
Okay, frightening.
Yes.
Màmá dáyà jáyàn.
Yes, mo láti bọ́ sílẹ̀ wá sùn. Ẹ mọ̀ àwọn sound ẹ pé kò dẹ̀ ó ń mí nìyẹn. So industry náà láti look into that. Then whatever you want to let be scripted. Ẹ jẹ́ ká ní script ká tó dé location. Gbogbo movies wà ní.
Bóyá kan máa gbọ́ yẹn bẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, gbogbo movies wa, gbogbo wọn kọ́. Not everybody give us a script. This is we should get our script at least 2 weeks or a month before the location. I know what I want to do on your set. Just come, okay, let's rehearse it. Èmi ni wọ́n ti pe orúkọ mi, mo ti mọ̀ pé wọ́n ní character.
Pick your lines and.
And we do it, we run it.
Each other.
It saves time. It saves time and it brings out the professionality of the job itself.
Because ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, púpọ̀ náà àwa tí a jẹ́ àwa tá a máa ń wo eré àgbéléwò, a máa ń fẹ́ mọ̀ ìgbà tí ò bá sí script, torí ẹ ti lọ bì kan, ẹ wá bẹ̀rẹ̀ sí ní mọ ẹ, à èèyàn ti kinní kan lóṣòdì èèyàn. In my head I'm like, is that part of the script? Then what should the director be doing? Kí ló yẹ kí director gan máa ṣe? Ẹgbẹ́ wo ni ẹ darapọ̀ mọ́ nínú iṣẹ́ yìí?
TAMPAN ni.
TAMPAN ni ẹ dẹ̀ máa ń lọ meeting, ẹ jẹ́ ògidì ọmọ TAMPAN.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Chapter bolẹ̀ wà?
Ìkẹjà.
Ìkẹjà ní chapter.
Ẹlẹ́wọ̀lá ní chairman mi. Má sọ pé nítorí jẹ́ star ò ní belong síbì kan, ẹgbẹ́ ò ní move. Kò yẹ yín, kí la fi ń ṣẹgbẹ́? Owó.
Ẹlòmíì dẹ̀rí ẹ̀ṣin national theatre
I'm telling you. So for everybody, this is an appeal for me to my co-actors, for everybody that's an actor, an actress, ẹ lórúkọ, ẹ lórúkọ, ẹ láti ní ibi tẹ́ ẹ belong sí. Tẹ́ bá wà ní, ẹ jẹ́ kó rí pa yín níbẹ̀, because a lè dédé Yes, mo sọ pé TAMPAN member ni mí, mi ìjẹ́wọ́ 2023, to the glory of God.
Kéèyàn má kàn jẹ́ bench warmer. Mo ṣe wà lára wọn.
Kò yẹ yín, it does not mean pé bóyá mo good ju àwọn kan lọ. A máa ń fẹ́ ṣe so that táwọn èèyàn mi bá wọn máa lè emulate wà ní.
Wọ́n lè wà àwòkọ́ṣe yín.
Tó bá wá ń pe meeting, tó bá pe meeting mẹ́rin, tí ìbá lè lọ mẹ́ta, ìkẹrin ẹ̀ máa ti pé mò ń bọ̀. Tó bá ti wá, chairman mi ti ẹ̀bùrú jẹ ẹlẹ́wọ̀ọ́lá mi ní fún ẹ ní káàdì kan, wọ́n ní ká fún ẹ, wọ́n máa make sure pé inú meeting not ti fún mi. So let's just show some love to the association itself so we grow together.
Èmi like ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ fi sí yẹn, torí ìfẹ́ náà ni a fi dá ayé. Lónìí, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ńsinsìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mo láǹfààní láti sọ fún yín pé ẹ kú oríire, màá já yín sí. Àti Bukky, orúkọ yín gangan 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 gangan, èyí ṣe Bukky Smart, torí mo mọ̀ pé Mrs Smart kan lẹ̀ ń jẹ́. Ẹ máa fún wa ní orúkọ yín àti ìtàn ráńpẹ́ nípa bí ẹ ṣe dàgbà, ibi tí wọ́n bí yín sí àtàwọn nǹkan kan mìíràn.
Ok, orúkọ tèmi ni Alhaja Bukola Aisha, aka Bukky Smart, aya Rabiu ọmọ Daudu.
Ṣe aya Rabiu ọmọ Dáúdù, mo like ẹ bẹ́ẹ̀.
Dáúdù lẹ́kọ̀ọ́ ni tèmi, kò yé yín bẹ́ẹ̀ yẹn. Tèmi lẹ́kọ̀ọ́ létí ọ̀sà, wọ́n náà wọ́n mi ní wáyé tì. Ọkọ tèmi tí mo padà, ó yẹ yín bẹ́ẹ̀, mo padà já aya wọn náà ṣun Òṣogbo. Aya yìí ni mí, ẹ̀yìn tèmi, mo kí yín.
Ó ga o, látọ̀ọ̀ṣun lọ́wọ́ chance yín lẹ́kọ̀ọ́.
Ẹjọ́ ló fẹ́ rò, wọ́n ṣàtọ́jú.
Látọ̀ọ̀ṣun.
Wọ́n ṣàtọ́jú.
Àwọn tí ń tọ́jú yín.
Wọ́n ti
Ṣé mo mọ̀ pé the last time torí tèmi àti ìjọ wà lórí ètò bíi ọdún 7 8 sẹ́yìn, mo ti rí yàtọ̀ àwọn Ọ̀ṣun lára yín.
Ah.
Ah, ah.
Tí mo tún bímọ lẹ́yìn ìgbà yẹn.
Really?
I did, another boy.
Another boy again?
I'm telling you.
Ajẹ́pẹ́tẹ́ bá máa bí ìgbà boy boy ẹyọ.
Mo yọ̀ǹda. Mo yọ̀ǹda.
So mo school ní Festac. I was born and brought up in Festac Town. My primary, my secondary was in Festac. Mo wá padà lọ sí school, University of Calabar. Mo tún wá padà lọ sí Laspotech. Mo wá kó gbogbo ẹ̀ pọ̀. Kò sí nǹkan tí mi ò kà. At the end of the day, mo ṣáà fi gbogbo nǹkan tá a kà sí ilé bàbá Mojeed àti Lagos State. Àdéǹkà lọ́dí. Àdéǹkà ló báyìí.
Ó dá èmi tiẹ̀ mo like bẹ́ẹ̀ ṣe rọra bá wa ṣe yẹn, torí ẹ̀yin gangan ló yẹ ká máa pè cross country. Ẹ wá látẹ̀kọ̀, ẹ fẹ́ wọn ní Ọ̀ṣun Òṣogbo, ẹ lọ school Calabar, ẹ tún padà sékòó.
Sẹ́kọ̀ọ́. Mo kàn lọ bóyá rí ni mo touch and go touch.
Mo wá fẹ́ bi yín kó tó di pé ẹ lọ, kí lẹ lérò nípa new media tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣe mọ̀ pé àwọn eré àgbéléwò wa láyé ìgbà kan, kásẹ̀tì là ń lò. Ìgbà tó yá, a kúrò lórí kásẹ̀tì, a bọ́ sórí CD. Ìgbà tó yá sí orí ẹ̀rọ alátagbà, social media ní gbogbo wa wà. Ṣé ẹ̀yin lérò wípé ó ń bu ìkún iṣẹ́ yín àti pé ó tún bu owó sápò?
And that is the online thing, abi?
Yes.
Of marketing, of strategy, Yes.
So the new marketing, social media, placements and movies.
I think to me, both sides ló dáa. Ẹ̀kọ́ tí mo fi rò bẹ́ẹ̀ ni pé ṣé ìgbà táwọn marketer ń bá wa tà, challenges ta ní ni pé piracy. Ah, I did my first movie the following day, níwájú Ọlọ́run àti ọmọọṣẹ́ mi, mo wá fún mi lọ́fíìsì, pirated. Mo dẹ̀ ń dá sunkún. Mo dẹ̀ pé marketer mi, Bùkọ́lá, má sunkún. Mo ní kí ni kí n ṣe báwo ìfẹ́ ṣe àmà wá báyìí máa ṣe. By the end of the day, I went at a loss. So ìsìn tá a bá gbé sórí social media, à ń wo better ways, a fẹ́ kó wà worldwide because everybody lágbàáyé ló wà lórí social media. Kò síbi afẹ́fẹ́ ni, kò dẹ̀ síbi tó ní fẹ́ dé. Yàtọ̀ sí pé ó jáfẹ́fẹ́, the other one tó ti jẹ́ home video, àwọn tó yẹ pé àmọ̀ pé wọ́n fi bẹ́ẹ̀ ráyè social media because àmọ̀ pé classes ni àyè ń ṣe fún wọn, àwọn marketers wà ń ṣe. Tó bá ti ṣe jáde fún wọn, tó ń wò ní àgbéléwò, wọ́n tún ṣe sórí social media, lórí YouTube. So we get both ways. It's a win-win.
Okay, ọ̀nà méjì lówó náà fi ń wọlé.
Yeah.
Tó ó dá wá jẹ́ pé ẹ̀yin dìgbò fún pé ó dáa kí new media máa lọ.
Méjèèjì bẹ́ẹ̀ yẹn, ó dáa bẹ́ẹ̀. Yes.
Tó ó wù mí kí n fi full stop sí, àmọ́ ọ̀rọ̀ kan mo ká ọ̀rọ̀ kan mọ́ yín lẹ́nu nígbà tí ẹ wà ní ibi tẹ́ ẹ ti ń múra ká tó wá síbí. Ọ̀rọ̀ yẹn ni pé ẹ sọ pé àwọn obìnrin tí wọ́n bá jẹ́ single women, that they are strong women. Are you an advocate for single mothers, àbí ẹ nífẹ̀ẹ́ sí baby mama syndrome?
I will I need to go straight to the point on this.
Ṣé rí pé mo padà get yín?
I never knew you were eavesdropping on me.
I was eavesdropping.
I didn't like that. Actually, ẹ̀yin tèmi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin obìnrin ni mo fẹ́ bá wí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ mi kan pè mí láti, I think, Germany. It was on the TikTok and she was like, she's a single mother. Ọmọ wà bí òun wà lọ́hùn mú hustle. Ó wá ní man kan fẹ́ fẹ́ òun. Máa ẹ níyàwó méjì. Ó wá ní òun ò fẹ́ káwọn date, òun kò fẹ́ sáré fẹ́ ni. Mi ì gbọ́ rẹ̀ kò ní kán date, òun fẹ́ fẹ́ sílé as the third wife. And she happens to be based in Germany. Òun dẹ̀ níyàwó méjì ní Nàìjíríà, òun náà wà ní Germany. Ó wá fẹ́ fẹ́ ṣe ìkẹta. And I told her, wọ́n ní inú èṣìṣì ń jóyàn lẹ́ẹ̀mejì. Ẹni tó sọ pé ó fẹ́ fẹ́, òun ò fẹ́ courtship, fine, ó wà ń bẹ̀, ò sí mẹ́ pẹ̀lú family, you want someone to move with. You might come home and witness something different. You don't know him from Adam. Fine, ó ti lóun fẹ́ fẹ́, ó ní òun máa fẹ́ ọmọ ẹ̀, ó ní gbá, ó láwo. Tó bá padà ṣẹlẹ̀, orin tá a máa kọ sí máa yàtọ̀. That was why I said for her to be a single mother for over 10 years, she is a strong woman. She should not fall victim. Kí ló fẹ́ fẹ́ ọlọ́kọ méjì ṣe?
Oníyàwó méjì.
Oníyàwó méjì.
So lápapọ̀ tá bá ní story ẹni yìí tún yàtọ̀. Àwọn obìnrin kan máa ń decide láti lọ jẹ́ baby mother because of meal ticket, pé ok, ọkùnrin yìí ó lówó, billionaire ni, màá bímọ fún.
Bímọ ọkọ tó sọ náà nìyẹn. So àwọn táwa jọ ń dá sí wọn jẹ́ kó yẹ pé tó bá ṣe lénìí, tó bá ṣe lọ́la, ìjọ kan ló máa sọ fún pé èmi kọ́ ló bímọ yẹn fún, àwọn tó bí fún mi mo fẹ́ tán. It means pé kò fún ọjà ẹ̀ wá bó ṣe máa tọ́ ọmọ yẹn. So for now, kó ba lè má padà sí èébì àárọ̀, ó ṣe kúkú fún ọjà ẹ̀ dáadáa, wà focused for now. Fi gbogbo mo fẹ́ ṣe third wife tó mọ ibi tó máa dé, tó mọ ibi tó máa padà bára ẹ̀, ọmọ ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, òun ni goal ẹ̀. For every woman, mo máa ń sọ, for every woman tó bá lè jí, tó dìde, tó ṣàdúrà fọ́kọ ẹ̀, the next thing, àwọn ọmọ yẹn tó yẹ wọ́n ní tọ́mọ bá da Tí ọmọ bá kù díẹ̀ káàtó.
Tí bàbá ni. Àwa la máa ń gbé problem.
I rest my case. It's just my view. But for every mother tó jẹ́ single parent tó mọ nǹkan tó ń ṣe, I doff my hat for them.
Ó ń ṣe tó ń gbọ́kùnrin kiri àbí tó máa ní kọ́mọ dìde lórí bẹ́ẹ̀dì máa kún tó fẹ́ wá sùn. Tó ń gbìyànjú, tó ń tọ́ ọmọ.
Ọ̀rọ̀ nìyẹn. Mo mọ̀ pé ó ní nǹkan tí ẹ
Tó ní. I respect them, I respect them. God knows I respect them. I respect them.
It is really not easy, it's a task because oríṣiríṣi nǹkan ló ń sọ̀yàn di single mother. Ọkọ ẹ lè kú, nǹkan lè ṣẹlẹ̀ and like that. Ó dáa, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí òun la dé mi ni. Ẹ má wọrí, ẹ ti ń wò pé kí ló ń fẹ́ mú jáde. Tí n bá ti fẹ́ mú full stop, màá tún fi comma sí, àbí tí n bá ti fẹ́ mú full stop, màá tún fi
Èmi kan wà lè fún yín, má dẹ́rù bàbí ṣó ìṣeré ni.
Ah, ah, ẹ wà, kí ni gbogbo yẹn? Ah, àlàyé gbójú ń bẹ wá.
Ṣé lórí set náà?
What are you do? Kí ah.
Kò sí empty bottle bí báyìí.
Empty, ah no, ẹ má
Sáré báyìí aláyẹ anybody bí mo ń bọ̀.
Ẹ má
Empty dà.
Ah ah.
Abẹ́ wí omi ìsín the mood o, kí ló ń ṣe ẹ̀?
Kò tiẹ̀ bá yín lápò mi kàn ní kí rọra tẹ̀.
Àgbẹ̀ ni mo kàn ṣojú náà ni o, I no dey open face o. I be street, street no dey open face.
Person no dey see your face.
But wetin na? I no like am.
Níbi tí a mú dé yìí, ó ní àwọn nǹkan kan tèmi mọ̀. Ẹ ti ń bínú, ẹ má bínú, ẹ má bínú, Ẹ má bínú, ẹ jìbù rẹ, jìbù rẹ, ẹ mi dáadáa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mi dáadáa. A máa ṣe bẹ́ẹ̀ mọ́. A dá fún àwọn àgbàlagbà. Kò ṣe. Kò sọ̀kò.
Ètò Oyinmomo náà ṣì ń tẹ̀ síwájú, àmọ́ wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́ òun ni ká jẹran pẹ́ lẹ́nu, but we have to put a stop to everything. Gẹ́gẹ́ bá a ṣe máa sọ wípé gbogbo nǹkan béèyàn pé 200 láyé yìí, ikú náà ló pín gbogbo, ikú ló máa gbà. So kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò ní òpin. Ibi òpin òun náà là ń lọ yìí. Àǹtí Bukky Alhaja Mẹ́ka Mẹ́kàdínì òṣè Makanaki, àwọn tí Ùlàwútà, mo miss bàbá ẹ̀ mọ̀ bàbá lè kí n sìn kò sí of blessed memory, kò sí irú èdè tí ó sì lẹ́nu. Wọ́n lè ní mo gba Oklahoma lọ sí Washington, mo lọ sí yanyanya, mo ṣáà mú gbogbo ẹ lọ bẹ̀rẹ̀ ń tó Ọlọ́run nídìí iṣẹ́ kọ́ lọ́mọ.
Ẹ ti mọ iṣẹ́ Nìyẹn kò ní ìdí àkọ́gbé weapon fún yín ní báyìí.
Ẹ ti gẹ̀ẹ́tì àmúlọ.
Ọlọ́run
A wò pé kò ní dáa ká pè yín, kẹ́ jókòó, ká fọ̀rọ̀ jómi tó rọrùn, ká fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, kẹ́ fáwọn olólùfẹ́ yín, kẹ́ fún wọn jẹ bẹ́ẹ̀ ṣe ti fún wọn jẹ gbagbangba, ká má tiẹ̀ sọ wípé kẹ́ refill, kẹ́ refuel. Nítorí ẹ̀ ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media ṣe wò wípé ká gbé nǹkan kékeré yìí, ó kéré gan, a kò fẹ́ kẹ́ bá wa fìfẹ́ gbà á, ká gbé fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin àti crew àti members ẹ AK ó ti ẹ̀pọ̀, ó fẹ́ wó table.
Ó wò àìpé mi kan ní láti fọwọ́ méjì gbé.
Ẹ ti sọ fún mi kíní kan bá mi gbé.
Àbá ti kẹ́ ní bá ti gbé truck.
Ẹ yẹ aga ìdí ẹ̀kọ́ tó náà fẹ́ gbà padà. Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ AK Media, gbogbo wọn lápapọ̀. Ibi tẹ́ tí mowó náà kò ní tán, iléeṣẹ́ yóò ní jóná. A máa rí bá lágbára Ọlọ́run, ẹni ṣọ́kú mọ́ alójú lágbára Ọlọ́run. 100 peace out.
Ó ṣe 100 ẹ̀jẹ̀, ó pọ̀, ó pọ̀, sorry.
So bí ṣe ń sọ̀rọ̀ lọ tí yín jàre fọmọ yín lẹ́kùn tí mo bí ń lọ tiẹ̀ àyè máa gbé débẹ̀. Actually, torí pé mo wá bá wọn ṣe interview, mo ṣe fohùn lẹ̀, kò yé yín. Is there ó plenty gan. Ìyá yín wò wà ní Ọlọ́run a lọ ṣe é ní àbáyé tí mo tún ti gba gift sáré bẹ́ẹ̀ anybody rí ni.
Ẹ wo, tí n bá jókòó tí yín bíbá ẹ̀yin èèyàn wá lórí ètò Oyinmomo, may the peace of the Lord be with you. Kí àlàáfíà Olúwa kó máa bá gbogbo wa lọ. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́, atọ́kùn ètò Oyinmomo. Ẹ tún pàdé wa níjọ́ mìíràn pẹ̀lú àkọ́tún ètò Oyinmomo. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, this is where we add honey to the spice of life. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ó dìgbà kan náà, ire o.